Wa. A dúpẹ́ fún gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe fún wa. Olúwa ẹ ṣé, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Àwa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ fún gbogbo ibi tá a ti ṣẹ̀ sí. Olúwa wá dáríjì wa, má fi ẹ̀ṣẹ̀ wa jẹ wá. Gbogbo nǹkan tá à ń fẹ́, gbogbo nǹkan tá à ń lé mú, Ọlọ́run jẹ́ kó tó wa lọ́wọ́. Olúwa pèsè iṣẹ́ alálùbáríkà fún wa. Iṣẹ́ kékeré, owó ńlá, Olúwa wá pèsè ẹ̀ fún wa. Olúwa wá ṣe tiwa láṣẹ pé gbogbo nǹkan tó ń jẹ́ bí ẹ̀dùn ọkàn wa pátápátá tí a lè bára wa sọ, tá a lè bá ẹ̀dá alààyè kankan sọ, tó jẹ́ pé ìwọ Ọlọ́run bá nìkan ló mọ̀ sí, Olúwa wá ṣe fún wa.
Àmín Jésù.
Olúwa wá dùn wá nínú.
Àmín Jésù.
Olúwa pèsè ọkọ alálùbáríkà fún wa.
Àmín Jésù.
Ọkọ tó máa ṣe bí bàbá, tó máa ṣe bí ìyá, tó máa máa tọ́jú wa, Olúwa wá pèsè ẹ̀ fún wa.
Àmín Jésù.
Olúwa má jẹ́ agbégun eléegun.
Àmín Jésù.
Olúwa má jẹ́ àṣeyàn.
Àmín Jésù.
Olúwa máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa.
Àmín Jésù.
Gbogbo nǹkan tá à ń fẹ́, Olúwa wá ṣe fún wa.
Àmín Jésù.
Nítorí pé a bẹ̀rẹ̀ gbogbo nǹkan wọ̀nyí ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah. Thank you, Lord.
Ìwọ tí ń jáde lọ́sẹ̀.
Mo sáré débẹ̀ yẹn pápápá.
Ẹ̀gbọ́n mi, irọ́ ni, kò rí bẹ́ẹ̀ o. Ah, ah, mi kì í pẹ́ débi iṣẹ́ ẹ̀. Afẹ́ kọ̀ọ̀kan tí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ bá wà, ìyẹn ló máa ń mú mi pẹ́. Àti wípé ṣé torí pé màá ní ẹ̀gbọ́n mi wà níbi iṣẹ́, màá máa fọlá jiyọ̀ ni?
Yeah, well, listen and listen good. Sórí má ti torí wípé ẹ̀gbọ́n ẹ wà níbí kó máa fọlá jiyọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà more qualified than you, tó jẹ́ wípé wọ́n ń wá ibì kan tó máa forí wọn há sí láti ṣiṣẹ́, wọn ò rí o. So be careful, okay?
I will. Thank you.
Is that a promise?
Yes.
Hello, sir.
Báwo ni? Jọ jẹ́ kí n rí ẹ lọ́fíìsì mi jọ.
Oh, okay, sir. I'll be right there, sir. All right, sir. Ọ̀gá ló pè mí yẹn. Gbàdúrà kò máa yẹ pé ọ̀rọ̀ ni wọ́n fẹ́ sọ o. Tọ́tọ́ pọ̀ ọ̀rọ̀ náà fẹ́ sọ. Ọwọ́ mi rè lókè.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n, tó bá jọ̀rọ̀ mi ni, bá mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Kí n bẹ́ẹ̀ bẹ̀ wọ́n. Ó dà ìpò mọ̀kàn tó ń sọ. Kí n bẹ́ẹ̀ bẹ̀ wọ́n. Ọ̀yọ́ ló wà. OYO Ọ̀yọ́ ló wà. Hello, sir.
Èèyàn mi, báwo ni?
Yes, sir.
Sit down. Jọ, kí ló ṣẹlẹ̀ sí appointment tí ẹ make? Torí mo rò pé àwọn èèyàn bíi méje la need fún àwọn vacancies tí a ń wá àwọn èèyàn fún.
Yes, sir.
Wọ́n bá tí màá rí àwọn list àwọn tí ẹ mú, mo rí pé ọkùnrin mẹ́fà, obìnrin kan lẹ mú.
Yes, sir.
Why tó fi rí bẹ́ẹ̀?
Actually, sir, nǹkan tó ṣẹlẹ̀ ni pé based on their performances, òun ni a fi shortlist àwọn tí a shortlist yẹn. Tẹ́yìn náà bá wò dáadáa, ẹ rí pé performance àwọn ọmọbìnrin yẹn ó poor gan-an. Then àwọn ọkùnrin ló ṣe dáadáa jù. Ìdí nìyẹn tí mo ṣe rò pé okay, obìnrin tó dẹ̀ ṣe dáadáa díẹ̀ ni wọn kí n kọ mix ẹ̀ mọ́ àwọn ọkùnrin mẹ́fà yẹn. So reason yẹn, sir.
Ṣé kìí ṣàṣe pé bóyá ẹ ti pe ẹnì kankan nù wọn tẹ́ ti congratulate ẹ pé àti gbà síṣẹ́ ń bí?
Rárá, sir.
Ẹ send message sí wọn?
Rárá, sir, rárá, sir. Actually, èmi ṣì ń dúró de order tí yín ni kí n tó send the message sí wọn.
Ẹ nítorí pé o ní làákàyè ni.
Thank you, sir. Thank you, sir.
Ẹ má tí ì pe ẹnì kankan nù wọn. Sórí àwọn kankan wà tí ẹ ò kì máa ń really notice dáadáa. Ẹ fẹ́ mú èèyàn méje, ẹ mú obìnrin kan, ẹ mọ́kùnrin mẹ́fà. Organization wo ló wà ní country tí wo ò nídìí obìnrin? Ẹ fẹ́ dé àwọn ibì kan, ẹ fẹ́ wo àwọn ibì kan. Obìnrin wà very very important láàárín àwọn nǹkan tí a ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ó wá mú obìnrin kan nínú méje. Mo mọ̀ kékeré ṣe fault ẹ̀ torí wọ́n lọ́pọlọ. Ẹ ti wo sọ́tún sósì àbí? Next time wàá jẹ́ kí ọpọlọ kún ọpọlọ yẹn ó gẹ̀tẹ̀ láti jẹ́ kí ẹ lè adjust àwọn nǹkan yẹn.
I'm sorry, sir.
Well, mo ti go through gbogbo àwọn tí ẹ sọ pé ẹ mú síbi. Ó mọ tí wàá ṣe fún mi.
Yes, sir.
Mo ti mark àwọn Obìnrin bíi mẹ́rin níbẹ̀.
Okay.
So ó kù ọkùnrin mẹ́ta ń bẹ̀. Ìwọ ló máa wá mọ bó ṣe máa ṣe láàrin àwọn ọkùnrin yẹn. But àwọn obìnrin mẹ́rin tí mo ti tick orúkọ wọn síbẹ̀ yẹn sìn. Yes, ẹ kàn wọ́kùnrin mẹ́ta sí kó lè fi complete àwọn táwọn wá.
Okay, sir. Okay. All right, sir. No problem. Thank you, sir.
Welcome.
Madam, ṣé ẹ rí àwọn oògùn tí mò ń kọ yìí? Ẹ máa fún wọn ní pharmacy. Ẹ make sure pé nǹkan tí mo kọ sí Ìbàdàn fún yín. Ẹ má sọ pé àwọn ní míì tó lè ṣiṣẹ́ ilé, ẹ má gbà fún wọn o.
Okay, sir.
Ẹ ṣé.
Okay, sir.
Ẹ lọ fún wọn pharmacy.
Okay. Ẹ ṣé gan, sir. Ẹ dẹ̀ sure pé tí bá tún lo ilé, Ọlọ́run á tún.
Mo guarantee yín lórí ilé.
Ah, that's fine. Ẹ ṣé gan. Thank you.
Bó bá ṣe rí, let me know.
Okay, sir.
Ẹ pẹ̀lẹ́ mà.
Bàbá, kí ni mo lè fún ọ? Fún ọ. Oore ọ̀fẹ́ lójoojúmọ́.
Hello?
Ìyẹn Mọ́tọ́lá náà ló ń sọ̀rọ̀. Yeah, yes ma. No, mi tí rí anything ma. Ẹ bẹ́ẹ̀ ni ma. Oh, thank you. Oh, thank you, thank you. Ah, ẹ ṣé gan ma. Okay, màá lọ check ẹ. Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́ ma. Thank you very much ma. Ẹ ṣé gan ni ma. Ẹ ma reply ma. Ẹ ṣé gan ma. Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa mọ́ra. Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa mọ́ra. Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore o.
Hey, this one you're happy. What's the good news? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi.
Yeah.
Ah.
Tell me, tell me, I can't wait.
Ah, àdúrà mi ti gbà. Ọlọ́run ti ṣe yanu. Hey! Company tí mo ti lọ ṣe interview ní last week.
Okay.
Ibẹ̀ ló ti pè mí tó ń sìn. Wọ́n lọ tẹ̀ tí send mail sí mi láti ìjẹta. Èmi ò mọ nǹkan kan, mo kàn jókòó sí bíbá ẹ̀, mo kàn ń ṣe prayer lọ́n tèmi. Bó ṣe pè mí nìyẹn pé iṣẹ́ tí mo wá ṣe interview ẹ̀ ó ti bọ́ sí.
Congratulations! I'm so happy for you.
I'm so happy too. Ẹ láti ìjọ ẹ pẹ̀lú gbogbo bí mo ṣe dààmú tó.
But kí ló tí wọn náà ṣe ti lọ check mails ẹ?
Ọ̀rẹ́ mi, jọ tó yọ lọ, ṣé orí pàlàsà tí mò ń lò ẹ ni mo ti fẹ́ máa check ẹ ni.
It's okay.
Ah, Ọlọ́run ṣeun.
Yes, o.
Àṣàdúrà máa ń gbà.
Oh.
Hey, gbogbo àdúrà mi láti jọ gbó bó ṣe ń break ni látàrọ, bó ṣe ń break náà ní call yẹn wọlé. Ah, hey, but Nǹkan kan ló wá ń dà mí lọ́pọ̀lọ́ rú báyìí.
Good news. Bí kí ni?
Ó mọ̀ pé inú CV mi, àdírẹ́sì kan l'Ékòó ni mo kàn kọ síbẹ̀ nítorí pé Ìbàdàn ni mò ń gbé. Tí bá ní kí n kọ àdírẹ́sì wa ń Ìbàdàn sí i, ó lè má lè fẹ́ kán fún mi níṣẹ́ yẹn because wọ́n máa wò pé okay, láti òdìdí Ìbàdàn, báwo ni mo ṣe máa máa ṣiṣẹ́ l'Ékòó? Mi ì dé anybody l'Ékòó.
It's okay. Má worry. Tí bàbá yìí bá dé, we'll sort it out.
Are you sure?
Trust me. Congratulations! This calls for celebration.
Mo yọ̀.
Ṣó dáná?
Ìwọ ò mọ orin, ò mọ orin kankan, ò gbà tó ò ní lọ church.
Ìbàjọ́ ń jó sí náà ni.
Wo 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 wo, jẹ́ kí n continue àdúrà mi.
Ṣé oúnjẹ ṣáà wà nílé?
Oúnjẹ wà nílé, oúnjẹ wà nílé.
I'll be right back.
Birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday, my baby. I wish you longer life and prosperity in good health and wealth in Jesus' name.
I love you so much, baby.
All for you, my love. All for you.
Thank you so much, baby.
Make a wish. Lágbára Ọlọ́run, ẹ̀mí aṣọ́pọ̀ ẹ̀. Let me allow you make a wish. So make a wish.
O really surprised me gan. Ìgbà wo ló ń ṣe gbogbo eléyìí?
O mọ̀ gbà tí mo ti jí lẹ́gbẹ̀ẹ́.
Ó ní láti jẹ́ pé oúnjẹ tí mo jẹ lálẹ́ àná ẹ̀ ó fi nǹkan kan sínú àbí tí mo fi sùn lọ.
Ah, no, mi fi kankan sí. It's your birthday. I want to allow you make a wish. Please make a wish.
Oh, thank you, baby. Lágbára Ọlọ́run lọ́dún tó ń bọ̀, ó wù mí kó jẹ́ pé èmi, ìwọ àti ọmọ wa òun la máa ṣe jọ ṣe eléyìí.
Àmín, àmín.
Bẹ́ẹ̀ ló dẹ̀ máa rí.
Amen. Amen to your wishes. It's your day, so it's all about you today.
Ìyàwó mi. Òun náà mi dùn lé lọ́wọ́ àwọn ọmọ ẹ̀. I'm so happy there.
Oh, thank you. Love you.
Lọ́mọ bẹ̀ wá, go and bring nine. Máa ní láti kọ́ tẹ̀ fúnra màá dẹ̀ jẹ́ bí tán.
Ní ìwọ nìkan.
Ibi tí mo ti máa jẹ́ tán.
Mo ń bọ̀.
Fún mi jọ, fún mi nọ́mbà driver yẹn, mo fẹ́ kó bá mi get nǹkan kan lọ.
Okay. 080 33.
Oh.
Happy birthday to you, sir.
Really?
Yes, sir.
That's good. Thank you.
You're welcome, sir. Long life and prosperity.
Amen.
Happy birthday, sir.
Thank you there. Báwo ni?
Fine, sir.
Ẹ pẹ̀lẹ́. Mú ìwà ńkọ́?
Wọ́n wà lọ́fíìsì.
Okay. Okay.
All right, sir. Okay, make sure pé o bá rẹ̀ ready. Sáré fún mi nọ́mbà yẹn.
This is great. No, I love this. Hello, behind the Hello, Mọ́tọ́lá.
Happy birthday to us, sir.
Really? So, omi ìpè wọ́n ló ṣe gbogbo ilé ilẹ̀ sórí table mi.
Ìka tó bá tọ́ símú náà la fi ń rẹ̀ mú. You deserve more.
Ìwọ ló surprise mi tó level yìí. Ó ṣe gan o.
You're welcome, sir.
Ìwọ wá dà?
Ah, ilé ni mo wà. Èmi tára mi ò yá. Mo wà kàn wá ní ìjà ara mi wá sọ́fíìsì láàárọ̀ yìí ni. In fact, ó ya receptionist lẹ́nu gbọ̀ngbà torí mi. Ara mi ò yá.
Irú sickness wo nìyẹn?
Ah, oh, mi wà okay o. In fact, ó ń bá mi fà á gidi gan ni. Ìṣe ni gbogbo ara kan ń sàn mi. Gbogbo egungun ń ro mí. In fact, ìgbà tí màá fi dé padà láti ọ́fíìsì báyìí ṣe lòyìn ń kọ́ mi. Díẹ̀ ló kù kí n ṣubú lẹ́nu ọ̀nà kí n tó wọlé. Mo dẹ̀ fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ yín sir. Inú mi dẹ̀ máa dùn gidi gan tẹ́ bá lè ṣe fún mi. Bóyá tí ẹ bá close nírọ̀lẹ́, ó wù mí kí ẹ wá wò mí lẹ́nu kó tó di pé mo máa lọ sílé ọ̀dọ̀ yín.
Okay. Okay. I'll get back sí ẹ lórí ẹ̀ later then.
Okay, sir.
All right, I'll be expecting you, sir. Thank you.
Múyìwá. Kò sí nọ́mbà mi. Oh, hello there. Ìgbà tí màá fi wọ street yẹn, mi ò rí nọ́mbà o. Ó dà pé mo get ibi tó sọ bọ̀, kò sí nọ́mbà kankan lára lẹ́ńbì tí mo tiẹ̀ lè fi mọ̀ pé bí abẹ́ ni.
Well, shall we go in? Come in, please. Welcome to my small world, sir.
No problem.
Kí ni nǹkan tí ẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Bọ́ kí ló ṣe náà? Ṣé bò pé mi ò sọ fún mi pé ó sick ni? Mo débí ń sìn, wo bí mo ṣe bá ẹ. Oró dẹ́dẹ́ ọkàn dúdú. Where are you going to? Àti pé kí ló rí lè ṣẹlẹ̀ tó fi pè mí?
Well, ẹ jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ká tiẹ̀ wo ti ọlá ọjọ́ ìbí tèmi àti yín jọ ń ṣe lẹ́nìí. So ìyẹn ló ṣe kókó jù. Kí ni nǹkan tẹ́ máa like láti mu? Kí n kọ́kọ́ get yẹn.
Kí ni mí nìyẹn ń sìn? Mo bi ẹ́ léèrè ọ̀rọ̀ wò dábí lóhùn, sọ pé kí ni mo fẹ́ jẹ, kí ni mo fẹ́ mu. Ṣé ẹni mo wá ṣe ń bí? Àbí mo wá wo àlàáfíà tí mo rò pé kó má kú? Ọmọọṣẹ́ mi ni mo wá wò ń bí tára ẹ̀ ò yá. O ò tí ì dá mi lóhùn. Ọmọọṣẹ́ mi, kí ló ṣe ẹ́ tí o fi pè mí parẹ́ ò yá tí mo bá ẹ báyìí?
Ọ̀gá, ẹ calm down now. Mm? Ẹ jẹ́ ká jọ celebrate ní ìpapọ̀. Ọjọ́ ayọ̀ lọ́jọ́ èní fún èmi àti yín. Kí ni nǹkan tẹ́ fẹ́ mu náà ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀?
Any drink.
Anyone?
Ó gbọ́ mi.
Okay, I'll be back.
Èèyàn wá, èèyàn máa wá o, ingrate. Aláìmoore o, ingrate. Bàbá mi wá. Aláìmoore o, ingrate. Akẹ́sàn ìwà. Nothing.
Báwo ni ọ́fíìsì lẹ́nu sá?
Office wa okay as usual.
Oh, thank God. I'm sorry. I'm really sorry.
You're sorry about what? Mi ò understand nǹkan tó ń sọ.
Nínú gbogbo nǹkan tó wà nílẹ̀, kí ló sorry about?
Abẹ́fẹ́, mo mọ̀ pé mo ti ṣẹ̀, mo dẹ̀ ti ṣẹ̀ lẹ́dàá ẹ lọ́pọ̀lọpọ̀. But I'm just asking you to try and find a place in your heart to forgive me, please.
Mọ́tọ́lá, I still don't understand what you're talking about at all.
Abẹ́fẹ́, you know exactly what I'm talking about.
So, bá mi manage there for now. And more so, ìtò wà bẹ́ẹ̀ gan yìí máa tó fún admission and all those things tí o fẹ́ ṣe. So, wọ́n má worry ntẹ̀. Máa wò.
Ẹ but Akin, owó tó kó wá fún mi yìí, ṣé kò ń ṣe owó tó sọ yìí pé ó wà lọ́wọ́ ẹ̀ pé ó fẹ́ fi ṣe project kan tí ó fẹ́ ṣe ni ó kó wá fún mi?
So, ìrántí àbí?
Of course, mo rántí.
Nǹkan tí èmi rò ni pé project wà títí. Ohun tá a fẹ́ ṣe ó wà títí. Iṣẹ́ alálùbáríkà ni kó máa bá mi gbàdúrà fún pé k'Ọlọ́run jẹ́ kí n rí. School ni wọ́n fẹ́ wọ̀ yìí. School tí wọ́n fẹ́ wọ̀ èmi ti kà á. So tí n bá fẹ́ lọ síwájú fún ẹ, tí mo fẹ́ oríire fún ẹ, ó yẹ kí n support ẹ kó lọ sí school ni. Mo tèmi bá ríṣẹ́, gbogbo nǹkan tá à ń sọ yìí kékeré ló máa jẹ́. N tó wà lọ́wọ́ mi ni wọ́n ṣàfiṣe nǹkan tí wọ́n bá fẹ́ ṣe for now. Ṣùgbọ́n torí mò ń lọ rí Láńrè padà ń sìn. No, ah ah. Má embarrass me now, kí ló tó ń ṣe lè? Táwọn ya Jamiu bá wà ní nǹkan wàhálà nìyẹn. Wọ́n fi ó kúlẹ̀ ta ń yẹn.
Thank you. Thank you.
Baby, I love you so much.
Ah.
Jẹ́ kí n sáré lọ bá Láńrè.
Baby, owó tí o promise me nǹkan.
Afábẹ́. Mo máa fún ẹ. Eléyìí tí mo dé láti Holland yìí, mo ready láti wá tọ́jú ẹ gidi ni.
Are you sure?
Wàláì.
That's why I love you. Ṣòro máa bà mí jẹ́ gidi gan ni o.
Kí ni iṣẹ́ mi? Mo máa bà ẹ́ jẹ́ gan ni. Mo máa fowó tọ́jú ẹ gan ni. I will take good care of you this time around.
Ṣùwárí, èmi kò mú máa bà ẹ́ jẹ́ gidi gan ni. Ọlọ́run, mo máa fi nǹkan tó lọ́run fún mi máa fi bà ẹ́ jẹ́.
Mọ́tọ́lá.
Ta ni ẹ? Ta ló ní Mọ́tọ́lá bẹ́ẹ̀?
Oh, fuck.
Tọ́lá.
Olórí burúkú tó máa ń bá a fọṣọ ní hostel mi báyìí ni.
Tọ́lá.
Ṣé ó dẹ̀ máa dúró pé ẹranko ni?
Ó bó ṣe nǹkan lẹ̀kùn gan.
Ṣé máa wọ tiẹ̀? Ẹ bọ̀ ọ̀nkọ alágbàfọ̀, ẹ já wèrè gan ṣá. Kí ni problem yín lọ? Ṣé téèyàn ò bá pè yín, ṣé ó yẹ kẹ́ máa disturb life èèyàn ni? Kí ló dé? Kò sẹ́ṣọ̀ ọ̀dọ̀ tí lẹ́dàá kílẹ̀ wá mi báyìí.
Mọ́tọ́lá.
Yeah?
Sórí ẹ̀ dà. Mi ò rò kórí ẹ̀ pé ṣá. Èmi ni alágbàfọ̀, èmi ni dry cleaner. Lẹ́nu ẹ̀ Mọ́tọ́lá. And who is this man?
Wá, ìwọ bọ̀bọ̀ alágbàfọ̀, ṣé ò ṣe pé orí ẹ̀ ti burú ṣá? No, ṣé kò ṣe pé wọ́n ń di ẹ̀ láti lẹ́yìn wá?
Wọ́n di èmi.
Ó lẹ plaster mójú ni. Èmi ló ń lárúkọ mọ́ lórí. À, ìgbẹ́ ẹ̀ ti rò àbí? Àbí? Mo ti free mu ẹ, ó ń jẹ́ kó máa pè mí lórúkọ. Òye jáde kúrò níbẹ̀ jáde. Nuisance. Can you imagine maybe máa wo idiot tó máa ń bẹ̀rẹ̀ fọṣọ lọ́sẹ̀ wá bíbẹ̀ lórí ẹ̀ ń sọ̀rọ̀ sí bí anyhow.
Èmi. Mọ́tọ́lá, torí ọkùnrin mi wà lọ́dọ̀ èmi ló sọ di dry cleaner. Èmi.
But uncle, èèyàn kì í máa ń bá customer sọ̀rọ̀ bẹ́ẹ̀, ṣé ti gbọ́? Torí next time, yes.
Mọ́tọ́lá ṣó ń gbọ́? Mọ́tọ́lá ṣó gbọ́?
Ìwọ náà. Can you imagine? Àwọn èèyàn pẹ́ jọra wọn lójú gan ṣá. Ẹ́ ìgbà tí idiot yẹn náà ti rówó ra jíìsì kó ṣe ní máa ṣakọ sí mi.
Ó ti ń lówó tó pọ̀ níta.
Bíbí tó bá rí bí bọ̀bọ̀ ìṣe máa wá ń dọ̀bálẹ̀.
Ingrate.
I'm really going to miss you, you know.
Wà
So, ó wá dìgbà báyìí.
ọ̀la ni màá check ẹ lọ́la.
Are you sure?
Yes, dear.
Buy something when you are coming.
No problem.
I love you.
Thank you, dear. Bye bye.
Bye.
Ẹ kúrò lára mọ́tò yẹn. A ní kẹ́ kúrò lára mọ́tò yẹn, ṣe fẹ́ balẹ̀ kún mọ́tò yẹn jẹ́ ni.
Nothing.
Ẹ kúrò sẹ́ ẹ̀.
Mọ́tọ́lá.
Baby, ṣe dẹ̀.
I love you. Bye.
Bẹ́ẹ̀ kọ́lé ogún.
Mọ́tọ́lá
Bẹ́ẹ̀ rẹlẹ̀.
kí ni fún ìgbélé tó ṣe?
Báwo ni
Mo wọnú ilé ń bẹ̀ yẹn, mo bá bọ̀bọ̀ yẹn lórí ẹ̀tẹ́jọ́ ń lọ́mọ́ra yín. Mo tún dúró tá ń bì í pé bóyá wà á tiẹ̀ sáré tẹ̀lé mi kó wá explain nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn fún mi. Mo tún dé bẹ́sì lójú mi, ẹ tún kiss ara yín lójú mi. What is all this?
Ah, ó túmọ̀ sí pọ́rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ nìyẹn náà. Mi ò nídà tí máa explain fún ẹ mọ́. Ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀. Akin, mo ti ṣàlàyé kíní ìfún ẹ tẹ́lẹ̀ náà. Mo sọ fún ẹ pé ó lẹ́ni tí mò ń fẹ́ ní Holland. Tó bá dẹ̀ ti dé o, èmi àti ẹ a máa jọ pínyà. Ó dẹ̀ ti dé nìyẹn, olórùka ti dé, ó ti wá gbòrùka ẹ̀ padà. Kí ló dé tó wá fẹ́ yọ mí ní fún?
Nísùrù, Ọmọtọ́lá, ìwọ sọ fún mi pé èèyàn kan wà ní Holland, pé tó bá ti dé, èmi àti ẹ máa pínyà. Ibo ló ti bá mi sọ?
Ṣé o rántí ni?
Ibo ló ti sọ fún mi náà?
Ah, well, bóyá
Ó ti gbàgbé kó sọ fún mi pé kò sí anybody láyé ẹ̀ mọ́ ju èmi lọ. Ó ti gbàgbé pé kò sí ẹni ọkùnrin tó important sí ẹ mọ́ ní ayé tá wà ju èmi lọ. Ah, ó ti gbàgbé pé kò síjọ́ tí mo fún ẹ ní nǹkan tó sọ pé mi ni one and only.
Well, èmi ò rántí gbogbo dialogue yìí o. Mi ò rántí ìgbà tí mo sọ rárá. Ọlọ́run bá ń gbọ́, mi ò rántí o.
Ìwọ ò rántí?
Ọlọ́run.
Ṣé nǹkan tó fẹ́ ṣe nìyẹn? No, ṣé nǹkan tó fẹ́ ṣe fún mi nìyẹn ní level yà bí? Ìwọ ò rántí?
Èèyàn wá.
Ò rántí? Ok.
Ìyẹn máa wá.
Kò sí problem. Ọmọtọ́lá, kò sí wàhálà.
Ingrate. Bàbá mi wá.
Kó tó di pé mo lè sanwó school ẹ̀ tàbí kí n tó lè fún ẹ ní àwọn nǹkan tó bá need. Ǹjọ́ mọ nǹkan tí mò ń go through? Ǹjọ́ mọ àwọn nǹkan tí mò ń ṣe? Ǹjọ́ mọ nǹkan tójú mi ń rí? Àṣé gbogbo nǹkan tí mò ń ṣe ń gbà ẹ́, àṣé mi ń bẹ́lẹ̀ jayan ni, àbí nítorí pé mi ò lówó, ò fi mí sílẹ̀, ó bolówó lọ. Wo life lé nísìn. Èmi fúnra mi mọ̀ pé mo lè wà ní position tí mo wà lẹ́nìí, and I'm very sure wípé ẹni tó ti torí ẹ̀ tó fi mílẹ̀ tó lọ bá ń gbà ẹ̀, tó bá jẹ́ pé ó wà òkè jù mí lọ ni, o ò ní wáṣẹ́ wá sọ́dọ̀ mi. Mo mọ̀ọ́mọ̀ fún ẹ níṣẹ́ yẹn ni o, nítorí mi ò fẹ́ fi oró ya oró. Gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀, wọ́n tó lámọ̀ fà ilé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run nìkan ló lè judge.
Jọ̀ọ́ torí Ọlọ́run, dáríjì mi. Tí bá ní kí n máa sọ̀rọ̀ àbí kí n máa defend ara mi, ó kàn máa dàbí ìgbà tí mò ń wá wàwé ni. Mo ti mọ ẹ̀bi mi lẹ́bi mi, mo jẹ̀bi ẹ pátápátá. Jọ̀ọ́ torí Ọlọ́run, mo ṣáà dáríjì mi. Ẹ́ kò tí ẹ wọ ọlá ọjọ́ tí Ọlọ́run ṣẹ̀dá èmi àti ẹ wá sílé ayé. Jọ̀ọ́ torí Ọlọ́run, please forgive me.
Mo ti forgive her. No problem. Mo ti forgive her.
What now?
What are you trying to do? Kí ló ṣe? Sún lẹ́yìn jáde. Kí ni?
Ẹ̀fẹ̀ náà ló ṣe.
Èmi làbẹ̀fẹ́. Àbí kò sí ẹ̀bẹ̀ tó lè bẹ̀ mí tí mo lè gbọ́. O gbọ́? Ọ̀gá àtọmọṣẹ́ ló wà láàrin wa, kò sí gbogbo rádàrá ẹ̀ mọ́ láti gbà wò. Kúrò jàre. Má bá ìjà Mọ́tọ́lá o. Má bá ìjà, má bá ìjà, má bá ìjà. Filẹ̀, fimilẹ̀, fimilẹ̀ fẹ́. No, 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 no.
What a deadly game. What a wicked
Abẹ́fẹ́, ṣó ti dáríjì mi?
Òye ayé máa ń ayé ti wà ní jòjò.
I'm talking to you now.
Mo ń gbọ́ ẹ̀ náà, kí ló ń sọ? Kí ló wí? Kí ló sọ?
Mo ní ṣó ti dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí.
Ah, mi ò bínú sí ẹ tẹ́lẹ̀, kò sí wàhálà. Ṣé bó ti ṣe nǹkan tó fẹ́ ṣe náà dẹ̀ ti achieve aim ẹ̀, no problem. Kò sí wàhálà.
Kò tó máa ṣe.
Kò sí problem.
Kí ló wí?
I mean, ìgbà wo la máa ríra next?
Wọ́n pẹ́ kó tó débi iṣẹ́ lọ́la o. Tó bá pẹ́, wọ́n lè fún ẹ query o.
Like seriously?
Bàbá mi wá. Akẹ́sàn ìwà. Nothing. Oh.
Oh, Ọmọtọ́lání, you're a bad girl.
Bẹ́ẹ̀ kọ́lé ogún, bẹ́ẹ̀ rẹlẹ̀ ọgbọ̀n. Bámọ̀ ní ṣe ní o, kò pé kó máa ṣe ní.
Oh.
Dẹ́rù bà mí náà.
Má bínú. Traffic yẹn pọ̀ gan, seriously. Kò síbi tá a fẹ́ lọ. Later nígbà tá a máa déwájú ni mo mọ̀ pé wọ́n ní tírélà méjì ló ṣubú lórí ara wọn. Tó bá rí bí tírélà ṣe wà lórí ara wọn, ó yà mí lẹ́nu Ọlọ́run. Mo kàn wá nu mọ́tò bẹ́ẹ̀, mo kàn ń sùn, mo kàn ń sùn, mo kàn ń sùn.
Ẹ̀rù bà mí gan. And I was even calling you, you were not picking up.
Ẹ mo pè é padà náà, ìwọ náà gbé kọ́.
Ah, mo ń gbàdúrà ni because mi ò mọ situation tẹ wà. Ẹ̀rù bà mí gan. Bẹ́ẹ̀ la dẹ̀ ń gbọ́ oríṣiríṣi news nípa àwọn trailer yẹn. Mo ṣáà ń fọkàn gbàdúrà ni.
Má bínú, baby.
Aṣáà ti dúpẹ́. Pẹ̀lẹ́.
Má bínú, baby.
Pẹ̀lẹ́, ó yá, kí ẹ set table sí.
Ah, no, jẹ́ kí n tiẹ̀ lọ relax díẹ̀ náà.
Okay.
Ṣé tiẹ̀ máa padà wá?
Pẹ̀lẹ́, you look stressed out.
Seriously, baby.
Pẹ̀lẹ́. Mo máa fi ṣọ́ ẹ̀ṣọ́ ní ṣètìgbọ́. Ó yá, tètè lọ fẹ́ ṣe.
Ibi ṣé òbí ló mú ṣá?
Tí mo rí ọkọ mi. Mi ò bínú ẹ̀. Thank you.
Baby, fi kí mi.
Ah, mi bí wálé ẹkùn. All right.
Friendship mi.
Ọ̀rẹ́ mi.
Ah, ó ga o. Ó yá, mo gbọ́ gist ẹ̀.
Ah, ọ̀rẹ́ mi.
Yeah.
Ayé dùn jẹ ju ìyá.
Hey! Are you serious?
Ah, poverty ò ṣe nǹkan tó dùn.
Wàláì, at all. Ọlọ́run má ti ẹ̀ jẹ́ arírú ẹ̀ mọ́.
In fact, ṣe oríṣẹ́ tí mo rí yẹn. Ah, Ọlọ́run fi help me gan-an ni. Ah, àtìgbà yẹn ọkàn mi kàn balẹ̀ ni. You know, mo lè ṣe nǹkan tó wù mí.
You can say that again.
Ah, babe, poverty ò dáa lára o.
Ọlọ́run tiẹ̀ ní jẹ́ arírú ẹ̀.
Ó mọ iye ìgbà yẹn ni. Ó mọ bí nǹkan ṣe le koko ń gbà yẹn ni.
Yeah.
Tó jẹ́ pé ordinary recharge card báyìí, èèyàn ò ní lè rà. Àwọn olórí burúkú ọkùnrin tá a dẹ̀ ń kó kiri. Tí wọ́n bá ní kán tiẹ̀ send recharge card síyàn báyìí, èmi máa kọ́kọ́ gbẹ ní condition lé lórí ẹ̀ ni. Ah.
But all the same, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ah.
Òun ló yọ lára ẹ̀ gbogbo bling bling. Abeg, don't forget me for your paradise o.
Ìwọ kẹ̀, ìwọ tó jẹ́ pé cash madam ni ẹ́.
Èèyàn máa ń gbàdúrà kó pọ̀ sí i ni. Yeah, I want more money.
Àbọ̀ èyí tó wà nílẹ̀ gan pàápàá, 20 ọdún lẹ̀ yóò lè jẹ́ tán.
Oh. Mo fẹ́ kó pọ̀ sí i ni. Ah, ah. Hey. Na you dey talk like this.
Hey, wá ọ̀rẹ́ mi, ah, bọ̀bọ́ yìí ńkọ́, Afeez Adio, how far with you and him now?
Afeez ló dárúkọ bẹ́ẹ̀ yẹn.
Yeah.
Ó ṣe jẹ́ change topic yẹn.
Ah, kí ló ṣẹlẹ̀?
He's a useless guy.
Really?
Oh, ṣorí bọ̀bọ̀ yẹn. Tó bá rí ejò tó rí bọ̀bọ̀ yẹn, kọ́kọ́ pa bọ̀bọ̀ yẹn dànù kó tó pa ejò. Bọ̀bọ̀ yẹn ò kì í ṣèyàn.
Is it that bad?
Madam, tó bá rí English míì tó lè lò fún. So bad. That guy is an ingrate.
But he doesn't look it.
Oh.
In fact, èèyàn tó bá rí Àdìó bó ṣe rọra máa ń rẹ́rìn tó máa ń ṣe músẹ́músẹ́, you think that he's an angel.
That one is not an angel o. Devil. Tó bá gbọ́ devil, èṣù. Jẹ́ sọ̀rọ̀.
Ṣóṣì ṣóṣì tó máa ń ṣe náà ni.
Òṣì yẹn wà, in fact, wọ́n bímọ ni.
Like seriously?
He's so useless.
And he doesn't look it.
Oh, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Green snake under the green grass.
Ó dẹ̀ fọ́ láàárín ìṣá.
Bẹ́ẹ̀ kọ́lé ogún, bẹ́ẹ̀ rẹlẹ̀.
Secretary. Pẹ̀lẹ́, káàárọ̀. Jọ, kí ló jẹ yóò láàárọ̀ tó fi dédé wọ native wá síbi iṣẹ́?
Èyí ni Friday.
Oh, really?
Nítorí pé èní jẹ́ Friday, òun ló wá fún ẹ ní ẹ̀tọ́ láti wọṣọ ẹbí wá sí ọ́fíìsì. Ẹ wá jẹ́ kó rí yín pé dédé o. Ẹ jẹ́ kí orí gbogbo yín kó pé nínú ọ́fíìsì yìí o. Omi tuntun ti rú, ẹja tuntun dẹ̀ ti wọnú ẹ̀. Kò yẹ yín, ẹ kò lè máa ṣe bálabàla bó bá ṣe wù yín mọ́. Ṣó ti wá? Nítorí pé èní jẹ́ Friday, o lè wá ṣe o lè ṣe wá wọ lórí aṣọ ẹ wá sí ọ́fíìsì. Kó nílé ya gbọ́ kó ya sọ fún ara oko. Ṣé ti gbọ́? Kò sáyẹ̀ làwọn mọ́ ní ọ́fíìsì yìí o. Ẹ lè má ṣe bó ṣe máa wù yín mọ́ o. Ṣó ti yẹ yín? Now I give you 30 minutes. Mi ò kí ẹ̀ ibi tó ń gbé. Kò bá àjọ náà ọ̀run ló ń gbé. Wàá padà lọ sí ilé ẹ̀. Wàá dẹ̀ lọ change aṣọ tó wà, àkísà tó wà. Wàá lọ change ẹ̀, wàá dẹ̀ wọ proper office wear. Now get out. Get out! Kí ló mú? Àbẹ́ ìgbé rí. Ó dàbí àsúnlẹ̀ bọ̀dì. Ọ̀dẹ̀. Hi, baby. Abẹ́fẹ́, what's up, darling? Báwo ni?
So okay, sir. Next time tó bá tún pè mí ní àbẹ̀fẹ́ nínú ọ́fíìsì àbí níta, ó máa kàbùkù pẹ̀lú ẹ̀ o. Ṣé o mọ orúkọ tó ń pè mí tẹ́lẹ̀ ni? Kí ló fẹ́ fa ogbóra dáadáa ẹ̀?
Akíndélé, máa take it easy now. Ayé ò lè tó yìí. Ah, kí ló dé tó máa ń múlé ayé lè kókòkò?
Kí ló mean by that?
Ah, ayé ò lè tó yẹn náà. Wọ́n dẹ̀ máa lè ṣan mọ́ mi. Kí ló ṣẹlẹ̀? Ó kàn déédéé sọ pé kí n má pẹ̀ lábẹ́fẹ́ mọ́. Mo ṣáà sì pẹ̀ lábẹ́fẹ́ lálẹ́ àná, ò dẹ̀ jiyàn pa ẹ̀ náà.
So ìwọ ṣì rántí gbogbo yẹn àbí? Listen, ohun tí mo fẹ́ sọ ni mo ti sọ yẹn. Next time tó bá tún pè mí ní nǹkan tí mo ní kó má pè mí yẹn mọ́, wàá rí nǹkan tí màá ṣe fún ẹ. Ìwọ ní ìranù òṣì. Tó o bá ní nǹkan kan tó fẹ́ sọ mọ́tò kan ṣoṣù wọnú ọ́fíìsì mi, then get out.
Okay, no problem. Mo kàn ní kí n wá check on you ni. Okay? But,
Jáde síta.
No problem. Abẹ́fẹ́, no matter what, you'll always be my baby. Okay? My baby.
Get out.
Kí má sunkún mọ́. Láti bí ọdún 7 tèmi àti ẹ ti ṣèyàwó, mi ò lóyún àárọ̀ dalẹ́ rí. Gbogbo àwọn tájọ jẹ́ set tájọ ṣègbéyàwó nígbà kan náà, èyí tó ti bí méjì, èyí tó ti bí mẹ́ta, èmi ni wọ́n ti dáwọ́ ọmọ dúró. Ẹ báwo gangan lọ bó ṣe yọrí tí náà kí ó yan. Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe Ọlọ́run tí ó fún mi lọ́mọ? Ó ní má sunkún.
Baby, ṣo ti délẹ̀? Mo ní kó má sọkún mọ́ torí mo mọ̀dí tí mo fi ní kó má ké mọ́ ni o. Mi ò sọ pé kó bímọ nínú ilé yóò important sí wa. Àmọ́ kankan wà tó important sí wa ju ọ̀rọ̀ ọmọ tó ń sọ ìlọ tó fẹ́ fi ṣe rẹ̀ léṣe. Ọlọ́run dẹ̀ ti fún wa. Ìyẹn ni kọ́lọ́run máa gbà kó lọ́wọ́ wa o. Ìyẹn ni àlàáfíà tó ní tèmi fún ara mi ní tá a jọ ń lò nínú ilé yìí. Tá a bá lálàáfíà mọ́ ọ̀nà dáta fífẹ́ bímọ nígbà tó Ọlọ́run bá sọ pé ó yá. Èmi ni mo fẹ́ ẹ. Àbúrò èèyàn kan tó dà mí láàmú pé dandandandan kíyàwó mi lọ bímọ ni. Àbúrò èèyàn kan tó pariwo lé mi lórí pé tíyàwó mi ò bá ti bímọ kó kúrò nínú ilé mi. Ta ló fẹ́ bá mi sọ? Torí ìwọ ni mo fẹ́, ìwọ ni mo rí ni mo fẹ́, ìwọ ló wùn mí tá a jọ fẹ́ra mo dẹ̀ mọ̀ pé kì í ṣàgàn. Kí ló wá fẹ́ kún báyìí torí Ọlọ́run? Kò tí wọ Ọlọ́run ni.
Ó ti ń pè mí lágọ̀ọ́.
Ó dà, ṣó fẹ́ ká lọ tọrọ ọmọ? Ṣé ká lọ tọrọ ọmọ? Ṣé ká lọ ṣùgbọ́n ká tó bímọ? So what are you now saying? Tó bá tó àsìkò lójú Ọlọ́run á fún wa. Okay? Sorry ma.
Bẹ́ẹ̀ni, tó bá tó àsìkò lágbára Ọlọ́run, lágbára ẹlẹ́dàá mi, wípé bíbí ni mo bí ẹ, ó di dandan kó bímọ. Wàá bí ọmọ nínú ilé yìí, ó ní yàgàn. Bíbí lèmi bí ẹ, ó di dandan kí ìwọ náà bímọ.
Ọ̀gẹ̀dẹ̀ ò kì í gbọ́dọ̀ kó yàgàn. Ọmọ bẹ̀rẹ̀ ni nílé aládì. Wàá finú ẹ̀ ṣoyún, wàá fi ẹ̀yìn gbé ọmọ pọ̀n. Wàá bí ọkùnrin àbíró nínú ilé ọkọ ẹ̀. Wàá bí obìnrin àbíyè lágbára Ọlọ́run, lágbára ẹlẹ́dàá mi, ó máa bímọ. Ṣùgbọ́n ó ti tó ọkọ mi.
Màmí, ẹ ṣàdúrà fún mi.
Mò ń ṣe é, mi ò dákẹ́ àdúrà. Mò ń ṣàdúrà fún ẹ ní gbogbo ìgbà. Gbogbo ohun tọ́kọ ẹ náà sọ, ẹ́ ó máa bímọ lágbára Ọlọ́run. Ó ní nínú iléèwé ó máa finú ṣoyún, ó máa fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Bẹ́ẹ̀ ló dẹ̀ máa rí. Ó ti tó ọkọ mi. Ó ṣé bàbá mi. Kó àdúrótì. Ẹ̀rọ àánú gbà lágbára Ọlọ́run. Láìpẹ́ láì jìnnà. Ọlọ́run kò ti wà rí. Ó jàre ọkọ.
Ta ni ò mọ Ájì Razaki? Ta ni ò mọ Ájì Razaki fa? Babalájé ní àrẹ́nà.
What a deadly game.
Bàbá Dami Alájì Razaki tíá.
What a wicked world. Òye ayé mọ́ ayé ti wà ní jòjò.
Àbẹ̀fẹ́.
Bẹ́ẹ̀ kọ́lé ogún, bẹ́ẹ̀ ralẹ̀ ọgbọ̀n. Fámọ́ níṣe ni kò tó máa ṣe ni ó.
Ta ni ò mọ Ájì Razaki? Ta ni ò mọ Ájì Razaki fa?
Èèyàn wá, ìyẹn máa wá ó.
Babalájé ní àrẹ́nà.
Ingrate.
Bàbá Dami Alájì Razaki tíá.
Bàbá mi wá.
Kí ló ń ṣọmọkùnrin náà? Ṣé bẹ́ẹ̀ máa dí èmi rẹ̀? Látẹ̀kọ́ mo dẹ̀ ń pè é. Ó dẹ̀ rí kò dẹ̀ gbọ́.
Bẹ́ẹ̀ kọ́lé ogún,
Kò sí wàhálà. Àjọ máa ná tán bí owó lálẹ́ ni.
ọgbọ̀n.
Ṣé ló crazy ni?
Fámọ́ ní ṣe ní o, kò pé kó máa ṣe ní. Èèyàn wá.
Switch off.
Ó wá dolú tímọ́tímọ́tímọ́ ìkànnà wọ́wọ́ mọ́ wọ́wọ́. Ó wá dolú tímọ́tímọ́tímọ́ irun orí wọ́kọ̀ kò mọ́rí. Ó wá ní tímọ́tímọ́tímọ́ kẹlẹ́rẹ́ mọ́ kiri gbẹ̀gìgbẹ̀gì. Ìfẹ́ afáríyẹ o.
Ó pa fóònù fún mi, right?
Àmọ́ níṣe ni aláìmoore dàpọ̀ láyé. Ooh, ingrate.
In fact,
Pàtàlẹ́ tí ó
inú mi dùn gan pẹ̀lú ọ̀rọ̀ tọkọ ẹ sọ.
Mm.
Gbólóhùn tọkọ ẹ sọ jáde tí mo fi bọ́ta sí wọn.
Mm.
Ọkọ ẹ sọ pé ṣé ó rí èèyàn tó wá bá òun nínú ilé òun pé ìyàwó òun bímọ ni?
Mm.
Kí ló dé tó ń ké tó ń ṣe tó mọ̀ pé kó fi òun lé òun mọ̀ pé Ọlọ́run máa ṣe ọ̀rọ̀ Ọlọ́run lòun dúró tì ń tóun òun mọ̀ pé ilẹ̀ àánú Ọlọ́run kò ń ṣú.
Mm. Tó ń ṣú.
Ọkọ ẹ sọ̀rọ̀, mo ṣáà wá bá wọn sọ̀rọ̀, mo bá Àyìnkẹ́ sọ̀rọ̀ pé má sunkún mọ́, ìyanu máa ṣẹlẹ̀, ó máa bímọ. Tọkọ ẹ tó ń sọ̀rọ̀ yìí ni kò máa wò. Àmọ́ nǹkan kan ló ń ṣe mí náà, torí wípé ìrètí pípẹ́ ó máa ń ṣọkàn láàárẹ̀ ni.
Mm. Mm.
Àti pé àwọn ẹbí ẹ̀ kẹ́bí ọkọ má lọ gbé gbèsè pé ah, ó ti pẹ́ jù kò tètè bímọ, wọ́n má máa lọ bọ́ ọmọ mi fa wàhálà. Ìyẹn gangan ló wá ń ṣe mí jù.
Mm.
Ẹ mọ̀ tó bá já wa náà ni ká fi ṣírò ara wa náà, àwa náà ní dákẹ́, a fẹ́ gbé gbèsè bẹ́ẹ̀.
Mm. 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 Èmi ò ní gbègbèsè irú ẹ̀. Ó mọ̀ wípé àsìkò Ọlọ́run lè máa ń dúró tì fún gbogbo.
Ẹ mo mọ̀, ṣùgbọ́n tó bá kẹ́yàn bíi 10 kalẹ̀, agbára kára máa fi rí bíi méjì tó máa jẹ́rù yín o.
Anyway, that's true, but all the same, ohun tó jù ni pé ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún irú ọkùnrin tí Ọlọ́run fún ọmọ wa.
Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun.
Torí pé tó bá jẹ́ lómìn ni, even káwọn òbí ẹ̀ máa yọ lẹ́nu, k'anybody máa yọ lẹ́nu, á ti máa yọ rẹ̀ lẹ́nu, á máa yọ rẹ̀ lẹ́nu, á máa yọ ìyàwó lẹ́nu.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Sórí ohun tá a máa ṣe ni pé ájò kékèké làwa náà máa tẹra mọ́, àwa fi àdúrà tó pọ̀ á fi lé lórí. Torí pé kò sí ohun tí àdúrà ṣe tì.
Bẹ́ẹ̀ni.
Ẹ ká dẹ̀ tún dúpẹ́ pé Ọlọ́run fún Àyìnkẹ́ ní ọkọ alálùbáríkà.
Ah, Ọlọ́run ṣeun.
Ah, ọmọlúàbí lọmọ yẹn.
Ọmọ dáadáa ni o.
Ó kàn jẹ́ wípé èmi náà túbọ̀ máa wá máa tẹpẹlẹ láti máa bá sọ̀rọ̀ torí ọ̀rọ̀ tó sọ. Limitations wà fún human endurance, so kó má lọ dé level kan, kó má lọ máa listen sáwọn ọ̀rẹ́ tàbí òbí àbí nǹkan kan, má lè má bá sọ̀rọ̀.
Ìyẹn ni kókó báyìí.
Àmọ́ ìwọ fúnra rẹ̀, mo fẹ́ kó o tẹpẹlẹ mọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí fún Àyìnkẹ́. Sórí anxiety ò gbọ́dọ̀ pọ̀ jù téèyàn bá wà nǹkan bẹ́yẹn. Tí anxiety bá pọ̀ lára, kò sí bí ọkùnrin àti obìnrin ṣe lè gbìyànjú tó, ó ṣeé ṣe kí nǹkan má dúró sára obìnrin yẹn o.
Gbogbo ẹ̀ mo sọ fún.
So kó fi ọkàn ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, kó ní ìgbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà Ọlọ́run á ṣe, Ọlọ́run á dẹ̀ ṣe.
Àmín. Àmín.
Èmi nígbàgbọ́ bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀ náà mo ti sọ fún. Òun náà dẹ̀ lóun ti gbọ́.
It's okay. Ọlọ́run á gbògo, no problem.
Ẹ jẹ́ lọ bọ́ra. Ah.
Ó better. Tó bá ṣetán kí mi kan fẹ́ jáde.
Ó dà.
Kí ló ṣe náà, Mọ́tọ́lá? Kí ni nǹkan tó rán pẹ̀lú orí ẹ̀ náà? How dare you tó fi ń pè mí nírú táì tó pè mí ní alẹ́ àná ẹ̀? Why tó máa fi kọ́ mi ní táìmù yẹn náà? Kò yẹ kókó lọ ẹ sọ fún ẹ pé máa wà lẹ́gbẹ̀ẹ́ ìyàwó mi. Àbí kí ni tí wọ́n gbóra dáadáa ẹ̀? Ó dà pé ìlú tó ń lù, ìlú yẹn dúdú bó ti yẹ lọ. Tí ìlú yẹn bá dẹ̀ yá tán, agbára àwọn fúnra rẹ̀ ò ní ká. What is all this?
Akíndélé máa take care easy. Ó jẹ́ máa calm down nítorí ẹ̀jẹ̀ ríru. Mo tiẹ̀ rò pé ìgbà tó pè mí bóyá o fẹ́ gbé mi lọ jẹ lunch or something ni.
Keep quiet. Bí ẹ jẹ lọ jẹ lọ́ọ̀chì wèrè ẹ̀wò ló sọ. Ṣú ara ẹ bí mo ṣe sọ fún ẹ. Most especially nínú ọ́fíìsì, ṣú ara ẹ gan. Àbí nǹkan tá a jọ ṣe nínú ilé ẹ lọ́jọ́ sí bóyá o tiẹ̀ wà lọ́kàn ẹ̀ ò ń rò pé bóyá kọ̀ọ̀kan fẹ́ ṣe. Àbí kí ló ṣe? Oyè oró yẹn ká.
Dájúdájú ìwọ ló ń rí ìròyìn ẹ. Ó mọ̀ pé mi ò kì í sọ̀rọ̀ lọ́bẹ̀ láti jẹ́. Ìwọ ṣáà ló máa ń sọ, ló máa ń sọ.
Ẹ nítorí pé mi fẹ́ kó wà lórí ẹ. Gbogbo àwọn attitude ẹ̀ ń bì, ó ti fún mi ní nǹkan mi.
Irọ́ ni. Definitely, ó fọ́ ni.
Nígbà
Mo ló fọ́ ni sẹ́ẹ̀.
fọ́ fún kíni o?
Sọ fún mi pé ó fọ́ náà.
Fọ́ fún kíni? Kí ló ń jẹ́ fọ́?
Kí ló dé tó máa ń bá nature ṣàgídí náà?
Tí o bá súnmọ́ mi, tí bá fún ẹ ní left ní àyà, gbogbo tó bí ìbò ẹ̀ o ti fọ́ tí pé o máa fọ́ dànù ni. Move back and get out. Mọ́tọ́lá. Mọ́tọ́lá.
I'm all here.
Eré òdédé gbéra ẹ̀ o. Èèyàn kan ló gbé ère tó fi dúró bẹ́ẹ̀. Ǹjọ́ jẹ́ mọ̀ pé ẹni tó gbé ère, ǹjọ́ jẹ́ mọ̀ pé lè fi iná sí díẹ̀. Be very, very careful, most especially in this office. So get out now.
Akíndélé, á better kó fúnra ẹ lọ́kàn balẹ̀ gidi gan ni. Because bí mo ṣe wà yìí, I am here to stay, okay? Mi ò níbi kankan tí mò ń lọ. Kó halẹ̀ mọ́ mi jù bẹ́ẹ̀ lọ. Mo máa wà lọ́rùn ẹ̀ bí egun ẹja ni.
Ó wá dolú tímọ́tímọ́tímọ́ ìkànnà fáwọn ọmọ wọ́wọ́.
Sórí kó rokun, kó ròsà, iná lé tèmi, òun lọmọ ẹranko ẹ̀ máa yá wá.
Ó wá dolú tímọ́tímọ́tímọ́ irun orí wọ́kọ̀ kò mọ́rí. Ó wá ní tímọ́tímọ́tímọ́ kẹlẹ́rẹ́ ó di pẹ́gipẹ́gi.
Níwọ̀, màá ròkun màá rọ̀ṣà, ilé tó gbójúlé màá ní kan dáná sun, o ò ní rí nǹkan kan mọ́.
Ìfẹ́ afẹ́niyẹ ò dénú.
Lémi, ìwọ, ok.
Àmọ́ níṣe ni aláìmoore dàpọ̀ láyé.
Ẹ̀gbọ́n mi, pẹ̀lú mo ṣe bẹ̀ yín tó, ìpè kẹ́ má bínú sí mi pé mi ní máa pẹ́ débi iṣẹ́ mọ́.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wá lọ fún mi ní query. Kí ni mo ṣe? Ṣé tó bá sack mi níbi iṣẹ́ yìí, ṣé mo pé gbogbo bùkátà ilé, gbogbo afẹ́jẹ́ afẹ́mu, ọrùn yín ló máa wà.
Just wait, wait, wait. Ta ló fún ẹ ní query?
Receptionist ló fún mi ní lẹ́tà.
Just listen to me. Nǹkan tí mò ń bí ẹ̀sìn ni wípé ta lẹni tó sọ fún receptionist kó fún ẹ ní query?
Mọ́tọ́lá ni.
Mọ́tọ́lá?
Yeah, òun ló sọ fún kó fún mi ní query now.
Mọ́tọ́lá? Mọ́tọ́lá ní kó fún ẹ ní query. Hey, ẹ gbà mí. Irú audacity wo ni Ọmọ́tọ́lá ní nínú ọ́fíìsì yìí, nínú ilé iṣẹ́ yìí, tó bá ní kó fún ẹ ní query without my consent?
Ṣé kìí ṣe ìgbìmọ̀ gbogbo yín ni pé kán fún mi ní query ni?
What are you saying? Ah, tí anybody bá fẹ́ issue query fún yàn nínú ọ́fíìsì yìí lẹ́yìn ọ̀gá, èmi tún ní tó lè issue query fún anybody. So why tí Ọmọ́tọ́lá máa ní gut láti issue query fún yàn nínú ọ́fíìsì without my consent? That I don't know.
Gúlégúlé Ọmọ́tọ́lá ti ń pọ̀ jù o.
Oh.
Ah, Mọ́tọ́lá, is she crazy? Báwo ló ṣe máa ṣe gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn? Ẹ̀gbọ́n mi, ẹ ní láti kíyèsára o. Kó má jẹ́ pé Mọ́tọ́lá ló máa gba ipò mọ́ yín lọ́wọ́ nínú ọ́fíìsì. Ah ah.
Ọmọ́tọ́lá, Ọmọ́tọ́lá, òun wá wàhálà ní ọ́fíìsì yìí. Sórí eléyìí tó ṣe yìí ló máa yẹ kí n lọ fẹjọ́ ẹ̀sùn ọ̀gá. Ó ti ṣe tipẹ́ o, but right now mo lọ fẹjọ́ ẹ̀sùn ọ̀gá. Màá jẹ́wọ́ fún wípé èmi ni mo tẹ̀lé ọ̀gá ní ọ́fíìsì yìí.
Mọ́tọ́lá, sórí Mọ́tọ́lá ti yí ni.
Lóòótọ́?
Bẹ́ẹ̀ni sà.
So Ọmọ́tọ́lá ní àṣẹ láti máa yí decision management padà?
Ẹ wo ọ̀gá, mi nǹkan fẹ́ máa sọ fún yín ni, ó ti máa ń ṣe tipẹ́. As a matter of fact, ní last week ó sì ṣe ìkan tó jẹ́ pé mo bínú sí gan. Ẹ believe pé Mọ́tọ́lá ń sọ fún secretary wípé kó lọ sílé, kó lọ tún ara mọ́, pé òun like mode of dressing ẹ̀.
Lóòótọ́?
Yes, àyẹ̀wò wá abandon gbogbo àwọn duties ẹ̀, kò lè ṣe. Mo bínú sí i, bọ́ ṣé mo eléyìí tí ń get out of hands, mo ṣe ní kí wọ́n á sọ fún yín sà. Ọ̀rọ̀ tí mo sọ fún yín sà, tó wáyé pé mò ń parọ́, ẹ pé lára àwọn tó wà ní ọ́fíìsì yìí, wọ́n á sọ fún yín. Ó ti ṣe kíní ẹ̀ dé ọ̀dọ̀ àwọn security tó wà ní ẹnu géètì mẹ́ẹ̀. Gbogbo àwọn tó ń ṣe bí pátá ni wọ́n lọ́rọ̀ láti sọ nípa ẹ̀.
Lóòótọ́?
Yes sir.
So ó ti ń ṣe tipẹ́?
Ó ti pẹ́ sà.
Kí ló dé tó sọ fún mi?
Ẹ actually, mo wò wípé kì í ṣe gbogbo ọ̀rọ̀ náà la máa gbé wá síwájú yín láti máa jẹ́ kẹ́ máa gbọ́. Ah, ó yẹ kí n lè handle ẹ̀ fúnra mi, but eléyìí ó ti get out of hands, mo ṣe ní kí n jẹ́ kẹ́ gbọ́.
Ah, okay, mú ìwà, mo ti understand ẹ. Má worry, má handle ẹ.
Okay sir.
Má handle ẹ. You can go, don't worry.
Thank you sir. Ẹ sir, ẹ ti wá àwọn ṣe sir. Okay sir.
You can go. Ah. Wá sọ́fíìsì mi ń sìn.
Gbogbo nǹkan ló fẹ́ sùúrù. Ọ̀rọ̀ ẹ máa dayọ̀ lágbára Ọlọ́run. Bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yẹn ni kò ṣáà ti máa gbọ́ tèmi. Ọ̀rọ̀ ẹ máa dayọ̀. Kí ló dé? Kò sí nǹkan kan, mi ò bá tèèyàn jẹ́. Ọ̀rọ̀ mi gbọ́dọ̀ dayọ̀ ni. Sùúrù náà ni gbogbo ẹ̀ gbà. Àsìkò ẹ̀ ò ní kọjá ẹ̀. Mo ti dọ́dọ̀ daddy ẹ̀, wọ́n wà níbí. Ó dùn fún wọn. Ó sùn.
Ọlásùnbọ̀mí Àyìnkẹ́, ṣàlàáfíà ni? Ọkọ ẹ̀ ń kọ́? Ṣé kò sí yọnu? Ọpẹ́ ní f'Olúwa. Ẹ àlàáfíà lèmi náà wà. Mọ́mí ń gbìyànjú wọn bá tí agbára ẹ̀ ká. Ẹ sórí ẹ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo bá lẹ́nu mọ́mí ẹ̀, sùúrù ní gbogbo nǹkan. Sórí, mo fẹ́ kó mọ̀ pé kò sí ẹni tọ́lọ́run gbàgbé ẹ̀. Àsìkò tó bá wọn Ọlọ́run, tó yá Ọlọ́run, tí mo mọ̀ pé kò ní pẹ́, kò ní jìnnà, lọ́lọ́run máa ṣe dáadáa. Àsìkò yẹn ló máa yẹ wá, ló máa yẹ ògo ẹ̀. Fọkàn ẹ balẹ̀, kò sí wàhálà. Ṣé gbogbo ohun tí mọ́mí ẹ sọ, kò sí àgàn bí ò ṣe ságàn ìdílé ti àwọn mọ́mí ẹ ni ò sí ìdílé tiwa náà. So fọkàn ẹ balẹ̀. Very good, very good. All right. Jẹ́ n fi ẹ́ lẹ̀ kó máa lọ mójútó ohun tó bá ń ṣe, kí mọ́mí ẹ tó kí wọ́n pẹ̀lú ẹ tó bẹ̀rẹ̀ ẹjọ́. Mo mọ̀ pé ẹ ti rojọ́ dáadáa.
All right, kó bá mi kí ọkọ ẹ̀. Ó ṣe dẹ̀, God bless you. Aha, then má gbàgbé oògùn yẹn o. Ah, good. Ọlọ́run wà pẹ̀lú ẹ. Èmi fúnra mi á tún pè ẹ́. Hmm? All right there. Kó bá mi kọ́kọ́ ẹ̀. Ó dàbọ̀. All right. Ah, in fact, ẹ̀yin onísùúrù lọ́lọ́run wà.
Bẹ́ẹ̀ ni o, ohun tí mò ń sọ fún nìyẹn. Kò ságàn lè bàbá ẹ̀, kò sí lè yẹ ẹ̀, ó di dandan kó bí.
Kò wá sẹ́ni tó lè ṣe. Kò sẹ́ni tó lè ṣe.
Mo mọ̀.
Tó bá wá bí mo lè mọ̀ pé ẹ̀yin obìnrin, báwo ni nǹkan kan òun dọ́gbọ́n rán létí nìyẹn. Ṣùgbọ́n tó bá encourage ẹ̀ each time tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀, bóyá ó wá bí ni o, àbó lọ sọ́dọ̀ wọn ni o, just encourage her kó má gbèrè lọ́kàn sókè.
Gbogbo ẹ̀ náà mo máa bà sọ, máa bà sọ.
Ṣé oúnjẹ ò tí ì ready?
Òun náà ni mo fẹ́, à ń fẹ́ sáàfin náà ni kọ́ọ̀lù fi wọn.
Jọ sọ nǹkan tó ní, sọ agbára tó ní nínú iléeṣẹ́ yìí láti fẹ́ gba ìṣe mi ṣe.
Ọ̀rọ̀ ò yé mi, kí ni nǹkan tó ń sọ?
Ọ̀rọ̀ tẹ́mi sọ òye wọ̀. Kí ni tí mo gbọ́ nǹkan tó ń ṣe yẹn? Àwọn tá a ti gbà síṣẹ́ kó tó di pé wọ́n dé, ìwọ lọ ń check file wọn, òun jẹ́ kọ́mọ̀ pé wọ́n ẹnìkan wà capable, ẹnìkan ò mójútó ṣẹ́, ò fẹ́ sack èèyàn kan. Ta ni wọ́n gángan náà? Ta ni ẹ́?
Akíndélé, mi ì lè lajú mi sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Mi ò lè máa wòran báyìí kí nǹkan ẹ̀ kó máa bàjẹ́ lọ, kí n má lè wá nǹkan ṣe sí i.
Fi nǹkan mi sílẹ̀, jẹ́ kó bàjẹ́. Nǹkan mi tí ò bàjẹ́ nígbà tó ṣorí burúkú lọ lọ́jọ́ sí. Àbí bó ṣe fi mí sílẹ̀ ní ìwọ òrónú pò lè dáa fún mi. Ọlọ́run mọ bó ṣe ṣe tó fi gbé mi dé level tí mo dé yìí. Ọlọ́run tó tì mí lẹ́yìn tí mo fi dé level yìí kò yẹ filẹ̀ Fèmi àtọlọ́run lẹ̀, má bàa mi dá sí nǹkan mi mọ́. Hello, staff ni ẹ nínú iléeṣẹ́ yìí o, má kọjá yẹ o. Ibi tó bá fi ẹlẹ́mọ̀ṣọ́ ṣọ́, ibẹ̀ ló ń ṣọ́. Next time tó bá tún kọjá yẹ, wá rí nǹkan tí màá ṣe fún ẹ. Àbó rí ohun rẹ wọlé, ìwọ ló máa rádà lọ fún àwọn tó ń sọ̀rọ̀ nípa yẹn. Ó máa padà kúrò ní company ni. Tí ò bá jọ́lá ìyàwó mi, kí ló ṣe ń bí? Òun ló gbọ́ òótọ́ ọ̀rọ̀ lérí yẹn. Tí ò bá jọ́lá ìyàwó mi, kò sí nǹkan tó fẹ́ wá ṣe ń bí mọ́.
Kò sí wàhálà.
Kò sí problem.
Mo ní kí n ràn ẹ́ lẹ́rù tẹ́lẹ̀ nínú as it is, my mind business.
Má ràn mí lẹ́rù, ẹrù tiẹ̀ gan-an ó pọ̀, ò tí ì rí gbé tán. Má ràn èmi lẹ́rù, ok?
Ta ni ò mọ Ájì Razaki? Ta ni ò mọ Ájì Razaki fa?
Hello, sweetheart. Báwo ni jàre? Ọ̀dẹ̀ kan ló mú inú bí mi bí. Okay. Má get back sẹ́, baby. Má get back sẹ́.
Ọ̀rẹ́ mi, ó rí pé kò sí big deal nínú JAMB.
Yes, dear.
Eléyìí táwọn èèyàn máa ń pariwo JAMB lé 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 lé. Ṣé bóun ló ra ṣe wẹ́rẹ́ yìí?
A máa ti dúpẹ́, but pé kéèyàn pass JAMB kan ní ó guarantee admission o. Ṣó ti rí school tí mo mú yẹn, wàhálà yìí ti pọ̀ jù. School yìí dẹ̀ ni mo fẹ́ mú, àmọ́ mo sì ń rò pé bóyá wọ́n lè lọ fi state of origin já mi. Nǹkan tí mo ṣe, Ọlọ́run ṣàjẹ́ kan mú mi ṣá.
Wọ́n máa mú ẹ, wọ́n máa mú ẹ lágbára Ọlọ́run. Ṣó ti rí gbogbo èèyàn ò ní mí nì. Anyway, tí ẹ̀ wá wà, kálùbáríkà kó ṣáà ti ṣú ọ̀fun yàn bẹ́ẹ̀ ni. Èmi dẹ̀ believe pé school tó mú yẹn náà, wọ́n máa mú ẹ.
Àmì o, tó ga. Ojú ẹ ló ń dán yìí. Uncle Akin kọ́.
Akin. Akin ṣá, ó wà wà láyé ara ẹ̀ tiẹ̀.
Èyí tó ń sọ pé Akin ṣá máa wà láyé ara ẹ̀, ṣé kò ń ṣe nǹkan tí mo rò?
Kí ló ń rò jàre, jẹ́ ń gbọ́?
Ṣé kì í ṣe pé ó ti jìnnà sí wọn?
Tèfètèfè tí ó pẹ́. Ah. Ó mọ̀ pé mi ò ráyè gbẹ̀gìrì lórí ráìsì. Ìmọ̀ á jẹ́ kéèyàn kan máa fi búrẹ́dì lámi lórí ọbẹ̀ jẹ. Freely, just like that. Ah, no. Ah, èmi ò, ọjọ́ wo la fẹ́ ṣe gbogbo èèyàn dà? Ah, ó mọ̀ pé kí n wà òkè náà kò lówó lọ́wọ́. Ah, ó ń pa gidi gan ni Ọlọ́run kan manage ẹ̀ ni. Ah, èmi ò dẹ̀ lè cope mọ́. So, ah, èmi ti jálẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, èmi sì padà sọ́dọ̀ run away bu mi.
Bọ́dá Akin tèmi máa ń rí yẹn tó máa ń kún ẹ lé, tó máa ń ṣe jẹ́jẹ́, wọ́n máa show ẹ ní love kó tó gbẹ́sẹ̀ wọ́n ti bẹ́ẹ̀ gbé gbogbo kíní yẹn, ó dẹ̀ fẹ́ jẹ́ kí gbogbo ẹ lọ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé mo lè fi yẹn gba visa lẹ́mbàsì?
No, kò sọ fún mi kí n kàn dé embassy ń sí, kí n dé American embassy, kí n kàn sọ pé ẹjọ́ òyìnbó alákín love mi, ó ṣe kinní kan kó dẹ̀ lù mí ń pálí. Ìjọ ṣá achievement nìyẹn ni. Ah, ọmọ kàn ń love up fún life ẹ̀ ní náà. Ìyẹn ò ní nǹkan kan nu life mi, kò dá nǹkan kan fún mi náà, kò gbé mi débi kankan. Ah, èèyàn tó máa elevate mi, òun ni mò ń wá. Ó get ni. Ìran mẹ́ta ò kì í tòṣì. Gbogbo ìyà táwọn ìyá mi jẹ, mi ò gbọ́dọ̀ continue náà, èmi gbọ́dọ̀ live good now. Ah, mo gbọ́dọ̀ live large. Ṣé ó ti yẹ?
Lọ́rọ̀ kan, o ti bára lu òyìnbó lọ.
Tipẹ́tipẹ́. Ah, ọmọ ayé dùn jẹ ju ìyá lọ. Bòbó yẹn ń tẹ̀ mí sí rẹpẹtẹ. Ọlọ́run ń dùn mí inú gidi gan. Tó bá ń gbọ́ be happy. Tó bá ń gbọ́ be happy, Ọlọ́run ń be happy every time ni. Mo máa ń fẹ́ elaboration ní normal day fúnra mi. Sórí tó bá ń bọ̀ báyìí, pretty tó máa fi ń ṣe shopping wá fún mi. Wọ́n máa wò kókè, ṣé mi nìkan ni baby girl tó wà nílùú yìí ni? Àbó òrì ni, gbogbo ẹ̀ náà mò ń já sí yìí náà.
Èmi náà rí náà.
Ọ̀rẹ́ mi, mi ò ráyè ìdọ̀tí jàre.
Bọ̀dọ̀ ń bọ̀dà.
Ṣé kò ń ṣe picture Sùnbọ̀ ni mo rí lórí fóònù mi?
Oh, orí. Sùnbọ̀, Sùnbọ̀ nìyẹn. Ìgbà tí wọn náà rí picture Sùnbọ̀, ẹ̀rù bà ẹ́, àyà já. Pé ọmọbìnrin wo ló ti wá fine báyìí tí ò kí ń ṣèwọ́ tó ríra dáradára?
Sùnbọ̀ ló gbọ́kọ mọ́ mi lọ́wọ́.
Sùnbọ̀ ló gbọ́kọ mọ́ ẹ lọ́wọ́. Èmi jẹ́ ara Gambia. Àbó lajú ẹ kó yọgò wèrè tó gbé sójú kó lè wẹni tó bá sọ̀rọ̀. Akíndélé mà ló wà wájú ẹ. Èmi ò ń ṣe ọkọ ẹ̀. Àrísítò ẹ ni mo jẹ́. Ṣé ó ti yẹ? Èmi ò tètè mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Hello? Rántí tilẹ̀kùn mi tó bá jáde sí.
I know what to do.
Get out!
Ó wá dolú tímọ́tímọ́ tímọ́ ìkànnà wẹ́wọ́ mọ́ wá.
Nílùú àná òṣì. Bẹ̀bẹ̀ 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 mi. Àbúrò tí ń jẹ bàbá mi.
Ó wá dolú tímọ́tímọ́ tímọ́ irun orí wó kókó mórí.
Oríra dáradá. Báwo?
Mo wà okay.
Kí ló sọ pé Mọ́tọ́lá ṣe?
Bí mo ṣe rí nìyẹn. I was surprised to receive her call. Ló ní ẹ òun fẹ́mi ní 72 hours ultimatum kémi fọkọ tèmi lẹ̀. Mo ní, ah, Ọmọ́tọ́lá, ṣó mọ nǹkan tó ń sọ? Bó ṣe já fún mọ́ mi lẹ́nu nìyẹn.
Sórí ẹ̀ dàrú ni.
Èyí mi náà.
So o sọ nǹkan kan fún kó tó di pé court fún ọmọ ẹ létí.
Ah, ìwọ náà mọ̀ mi náà. Ọ̀rọ̀ mélòó lèmi máa ń sọ?
Ah, ok, kò sí wàhálà. Nǹkan tó fà fúnra ẹ nìyẹn. Mo ti mọ̀ pé kò lè sọ̀rí pé nǹkan tó dálẹ̀ ni. Nǹkan tó fà nìyí náà. Ṣé bí mo sọ fún ẹ lọ́jọ́ sí ìgbà tọ́rọ̀ lédi ìbẹ̀rẹ̀? Àbí mi ò sọ fún ẹ nígbà tó wá bá mi lọ́fíìsì? Mo dẹ̀ sọ fún ẹ wọ́n lórí pé kí n gbà á. Mo gbà tán sìn, ó ti rí nǹkan tójú ẹ rí. Ohun tó fọwọ́ ara ẹ̀ fà gangan nìyẹn. Ó ní ẹ.
Ọkọ mi, má blame me. Angle tí wọ́n ń gbà wò nìyẹn. Bẹ́ẹ̀ ni, èmi wò pé kákan ṣe Ọmọ́tọ́lá lóore ni. Èmi ò mọ̀ pé òun máa fẹ́ fi ibi san oore ni.
Ó ti yé mi. Ẹ kú oore. Ìyá olóore. Inú blood yín lóore wà bí kò ní kúrò ń bẹ̀ o. Títí yín nìyẹn. Ẹni tó bá lè máa threaten ìyàwó mi tó level yẹn, ó ti ń bẹ́ mi fúnra mi náà jà nìyẹn. Èmi o, Ọmọ́tọ́lá o. No problem, but èmi á wá nǹkan ṣe sí ọ̀rọ̀ Ọmọ́tọ́lá. Màá gbìyànjú láti ṣe nǹkan kan. Tó bá ti lè máa threaten ìyàwó mi nulẹ̀, ó ti ń bẹ́ mi náà jà nìyẹn. Báwo rí ti?
Mo ṣáà mọ̀ pé kò sí nǹkan tó máa yà wá. O ti gbọ́, òun lójú ẹ̀ lè yẹn. Ṣé kí n set dining sìn?
Ojú mi di ọ̀rẹ́ tí torí mi bá rọ̀ máa jẹun.
Oh my God. Ó jẹ́ fún Ọmọ́tọ́lá yẹn.
Bàbá mi wá.
Tí ò bá nídìí, ṣé kí n dédé ṣe o?
Mo ń gbọ́ ẹ.
Ṣẹ́yìn ò rò pé Lady Mọ́tọ́lá yẹn àtọ̀gá, something is fishy, ní kankan ṣẹlẹ̀?
Èmi náà ń wò. Mo ń wò pé ó dà pé ọ̀gá ti ta right wọn. Àbí Mr. Akíndélé tèmi mọ̀kọ́ tí kò gba nonsense. Àtìgbà tí mo ti ń wò pé ó dà pọ́n ti ń wọlé jáde, lọ̀gá ti dìgbà kólẹ̀ lọ́wọ́ gẹ̀hún yẹn.
Bẹ́ẹ̀ni.
Hey, mo guess right now. Anyway, Jẹ́ káwa máa wò ó tiwa, jẹ́ káwa òun Lùkù. Mo sọ wípé wọ́n ti ń gúnra wọn. Ó ga. Ìwọ má wọrí, jẹ́ káwa ṣe nǹkan tá a ní ṣe. Ká máa lọlé, àwọn náà mọ̀ ní tó bá wù.
Ṣe rí eléyìí, wọn náà máa fi fọ́kọ̀ mu fún ọjọ́ 3.
Ọjọ́ 3.
Bẹ́ẹ̀ ni. Ṣé wá rí eléyìí, wọn náà máa mú lálaalẹ́.
Alalẹ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n tẹ̀ tí bá mi sọ̀rọ̀ náà lórí fóònù mi. Ó dà, ó ṣé, mo dúpẹ́.
Yes ma. Yes.
Kó bá mi kí wọn. Kó ní mo náà ṣe o.
Mo ti gbọ́ ma. Yes ma. Èmi náà ti fẹ́ máa lọ ma.
Ó ṣé. Ó dà, ó dà, ó dàbọ̀, ó dàbọ̀.
Ó dà ọ̀ ma. Yes ma. Yes.
Ó ṣé o, kó bá ń kí wọn kán ṣe gan-an.
How are you? Pẹ̀lẹ́.
Ẹ káàbọ̀.
Ó jàre.
Ẹ kú àtàárọ̀.
Kí leléyìí?
Nípa àgbo tí mo sọ fún yín fún Ọlásùnbọ̀.
Oh, àgbo.
Ẹ pàdé ọmọ tó gbé wá ni.
Mo pàdé ọmọ kan lọ́nà. It's good. Kì í ṣe pé kò dáa. Èmi náà support ẹ̀. Àmọ́ ó kàn wù mí kí àdúrà kó pọ̀ jù nǹkan báyìí lọ. Torí àdúrà ló ń gbà, agbára ò ń gbà o.
Àwọn yẹ kẹ́yìn náà mọ̀ pé àkọ́kọ́ gbà wípé ohun tó ń gbà nínú ayé yìí àdúrà ni tí mo mọ̀ tó dájú. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà kó má dàbẹ̀ ní wípé ṣe nìyá mi tiẹ̀ jókòó tẹ̀tẹ̀rẹ̀, kò tiẹ̀ jáde kó ṣe kankan. Kó má dàbí pé èèyàn náwó nǹkan kan sí òun ló jẹ́ kémi náà tó rìn sílé.
Ó dà bẹ́ẹ̀. Torí mo mọ̀ pé ẹni tó gbélé fún yín á ní Ọlọ́run á jẹ́ kó jẹ́.
Nǹkan tó sọ náà nìyẹn.
Ohun tó sọ nìyẹn.
Bẹ́ẹ̀
Tí òun bá fi bìlíìfù ní àdúrà, ẹ ó yẹ káwa náà wà tẹpẹlẹ mọ́. Àdúrà ni o, àdúrà ni o.
bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sá.
Èmi náà nígbà ọpọlọ máa ṣe yànú.
Lágbára Ọlọ́run.
Má bínú, ebi ló lé mi délé.
Ọ̀dà ẹ jẹ́ kí n sáré lọ.
Jẹ́ kí n sáré.
Ẹ jọ̀ọ́ HR, kí ni ìtumọ̀ gbogbo ilé?
Kí ló jọ lójú ẹ?
Jọ, ṣé èmi ni mò ń bẹ̀ sọ̀rọ̀ tó ń dá mi lóhùn padà báyìí?
Jọ, báwo ló ṣe jẹ́ nínú iléeṣẹ́ yìí náà? Báwo ló ṣe jẹ́? Ẹ mọ̀rúfà, ṣé èmi ló ń lówó fún? Ṣé mi àtẹ́wà nú ẹgbẹ́ ni? Tó máa ń jẹ́ pé wọ́n ń tó gan nínú iléeṣẹ́ yìí, ṣé by hierarchy ṣé ó tó mi nínú iléeṣẹ́ yìí?
Ọ̀gbẹ́ni dá padà jàre. Ṣé ìjìnà fi ń tò ní? Ṣé o mọ bí mo ṣe jẹ́ ṣá? Ṣé o mọ bí mo ṣe jẹ́ sẹ́yìn tó ní ilé iṣẹ́ ṣá? Kí ló ń ṣe ẹ́ ṣá?
Báwo ló ṣe jẹ́? You this fool tó ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé mo ṣe ẹgbẹ́ lọ́jọ́ orí, èmi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Báwo ló ṣe jẹ́ nínú iléeṣẹ́ yìí?
Ok, èmi ló pè ní fool.
You are a fool, big fool.
O mú ẹnu ẹ, o là á pàkà ní agbárí ẹ, o pè mí ní fool. O máa regret nǹkan tó sọ yẹn.
Èmi àbí?
I swear to God, o máa regret ẹ.
Anyway, Mọ́tọ́lá or Tọ́lá ni, I don't even understand nǹkan tó lùkọ́ ẹ jẹ́ gan, mi fẹ́ understand. Gbọ́ nǹkan tí mo sọ fún ẹ sìn, ṣorí lẹ́tà tó wà lọ́wọ́ yẹn, sack letter ni, mo ti sack yẹ. Náà mo yẹn bẹ sọ̀rọ̀ yẹn sìn, get out from my office. Get the hell out of my office!
Oh, o gbóyìnbó tó tó yàbí? Má worry, wàá tún sọ níwájú adájọ́.
Máa bó ṣe rí idiot.
Ẹ má bínú sí mi, jọ̀ọ́, torí Ọlọ́run. Máa change láti ìsìn lójú torí Ọlọ́run, ẹ má gbàjẹ́ lẹ́nu mi.
Mọ́tọ́lá, má lo ẹ fún mi. Ó tó ti ń lò tipẹ́tipẹ́ yẹn náà ni kò bẹ̀rẹ̀ sí ní lò lọ. Àbí o ò rántí àbẹ̀fẹ́ mọ́? Kí wọ́n á ṣe problem tèmi pẹ̀lú tí ẹ̀ mọ́ ń sìn yìí o. Àwọn management o ni wọ́n ti decide lórí nǹkan tí wọ́n fẹ́ ṣe, and decision wọn ni pé kó kúrò nínú company yìí. A ti sack ẹ already, kúrò níbí, mi ò fẹ́ rí ẹ mọ́. Kí tí wọ́n ṣe pé kó kúrò nìkan o, mi ò fẹ́ rí ẹ ní life mi mọ́ ni o, mi ò fẹ́ fojú kàn ẹ́ mọ́ rárá rárá, o gbọ́.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, màá máa fọwọ́ síbi tọ́wọ́ ń gbé láti ìsìn lọ, mi ò ní máa kọjá ìyára mi.
Mọ́tọ́lá, má fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Jáde síta, lọ fi ọwọ́ yẹn síbi tọ́wọ́ ń gbé nínú ilé yín, jáde síbẹ̀.
Torí Ọlọ́run ọba.
Who is there?
Ẹ má bọ̀, ẹ má bọ̀. Ẹ wọlé. Ẹ wọlé. Ẹlẹ́sà.
Mi wá, kí ni mo gbélé?
This is Inspector Wale. Ọ̀gá mi tẹ́lẹ̀ fẹ́ rí àwọn ni.
Good afternoon, sir.
Good afternoon. Tani?
Ṣẹ́ni tó ń sọ̀rọ̀. Àwọn lélẹ́yìn náà. Madam, you're under arrest.
Èmi.
Yes.
No, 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 ní sùúrù, ní sùúrù. Ká tẹ̀ sọ pé èèyàn burúkú ni, èèyàn rádaràda ni, bọ̀ kí ló ṣe?
Ọ̀gá ẹni sì jẹ́ nígbà tó wà ní ìsìn máa yé yín gan.
Ẹ sọ̀rọ̀ jọ, ẹ dẹ̀ ń díbọ̀, ẹ fẹ́ sọ pé ìmọ̀ mi ni? Kí ló ṣẹlẹ̀? Ṣe fẹ́ sọ pé ìmọ̀ mi? Ẹ kọ́ lẹ wá sí àbẹ́tẹ̀ mi tẹ wá gbéṣẹ́ fún wa ni.
Tẹ ní Mrs. Sùnbọ̀ kan pé ká ba ìwé ẹ̀jẹ̀, ká gún un, ká ṣá, ká destroy, ká ba ayé ẹ̀jẹ̀, kó ń disturb yín. Ah, so ẹ wá ọ̀ká ti fò ọ pálábá ti ṣe jù, ó ti yé yín. Ẹ sọ̀rọ̀ o.
Ẹ gbà ẹ jọ mú ìwà Sùnbọ̀ wo náà sọ̀rọ̀ nípa ẹ̀ náà? Ọlásùnbọ̀ wo mẹ́? Ọlásùnbọ̀ tèmi.
Bẹ́ẹ̀.
Mú ìwà Ọlásùnbọ̀ mi.
Bẹ́ẹ̀ ni sà, Sùnbọ̀ yín gangan gangan ni. Ẹ wo ọ̀gá, ṣe rí inú mi dùn pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ bí ilé mi. Ẹ gbogbo nǹkan tí ẹ mọ̀ láti ọjọ́ ìgbẹ́lẹ̀ máa mọ̀ ń sìn. Ẹ òun náà wá mú.
Mọ́tọ́lá, so ìwọ ló rán àwọn gáìsì wípé kí wọ́n lọ ṣe ìyàwó tèmi léṣe. Ẹ máa mú lọ o, ẹ máa mú lọ, kó máa lọ, kó máa lọ, kó máa lọ, kó máa lọ. Ọlásùnbọ̀ tèmi àbí? Tẹ̀lé wọn, tẹ̀lé wọn, àkàyàn, tẹ̀lé wọn.
Àwọn ọlọ́pàá máa ń sá o.
Mú ìwà ẹ mú jáde, kó jáde síta, oníranú o.
Ọ̀gá, mo ń bọ̀, ẹwọ ẹ dúró bọ̀.
Níyàwó tèmi, níyàwó mi.
Èèwọ̀ ní Fáláì mọ́rẹ́.
Kí ni mo ṣe fún lady tó le tó báyìí tó lọ? Abẹ́rẹ́ kan tí Sùnbọ̀ kò mí sí báyìí. Òun náà ló fa gbogbo eléyìí.
Jàre.
Bá ṣe jẹ́ kẹ́ pè mí straight.
Ah, máa pè ẹ́ náà ni o. Ah, máa pè ẹ́ ni o. Àmọ́ àní sáré pera wa. Kò burú ọkọ mi. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Àyìnkẹ́, ọkọ mi, Àyìnkẹ́, Àyìnkẹ́, mo dáràn, ẹ gbà mí. Àyìnkẹ́, Àyìnkẹ́, má dá mi lóhùn Àyìnkẹ́, má dá mi lóhùn, má dá mi lóhùn Àyìnkẹ́. Àyìnkẹ́, ẹ lú ọkọ mi.
Hello, mọ́mì. Hello. Kí lẹ sọ? Ìyàwó mi ṣubú níbo? Ẹ ooo, kí lè lé ìgbà lọ. Ibo lẹ wà báyìí, ibo lẹ wà ọgán? Ibo lẹ wà? Màá bá yín bẹ́ẹ̀ sìn. Màá bá yín sìn, màá bá yín sìn.
Baby, báwo ló ṣe ń ṣe báyìí?
Yeah, mo feel better. Òyì yẹn gan ti ó ti stop.
Pẹ̀lẹ́ díẹ̀.
Ó ṣe ọkọ mi.
Dókítà, kí ló ṣẹlẹ̀? Ẹ kàn rẹ́rìn ẹ̀ rẹ́rìn láti ẹ̀kan ni.
Kí ni Akíndélé?
Ohun tí mo fẹ́ bí ni pé kí ló ṣe ìyàwó mi gangan tó fi ṣubú bó ṣe ṣubú yẹn?
Oh, nǹkan ayọ̀ ni, Mr. Akíndélé. Result test a ṣe fún ìyàwó yín ni.
Gbogbo ń tọkọ síbí yóò yé mi.
I am happy to announce to you that your wife is 5 weeks pregnant.
5?
Yes.
Are you serious?
Very serious.
I told you, baby. Mo sọ fún ẹ díẹ̀. Mo sọ pé tó bá tásìkò lójú Ọlọ́run á ṣe fún wa.
Ọkọ mi.
Yes. Ọlọ́run. Ah! My God is good.
All the time.
Our God is good.
All the time.
My God is good.
All the time.
Our God is good.
All the time.
Doctor, nítorí pẹ́yìn ilẹ̀ kọ́kọ́ announce fún mi pé ìyàwó mi lóyún, máa transfer ₦200,000 sí yín báyìí báyìí.
Wow.
Not wow, mo mean ẹ̀ ní ẹsẹ̀ dà.
Thank you very much.
Àfi tí ẹ bá máa kàn tán bá yín lórí lókun.
Oh yeah.
Ẹ send. Ó yá, ẹ̀mi ò tí ì open. Mi ò tí ì open.
Bàbá ṣe ni lóore ọpẹ́ ládọ́ o, èèwọ̀ ní Fáláyì mọ́rẹ́. Èèwọ̀ ní Fáláyì mọ́rẹ́. Bọ́dúgbà náà wà gbà mí o, èèwọ̀ ní Fáláyì mọ́rẹ́. Èèwọ̀ ní Fáláyì mọ́rẹ́. Ọlọ́kùnrin wọ́n fi sọ́dún gbani, èèwọ̀ ní Fáláyì mọ́rẹ́. Èèwọ̀ ní Fáláyì mọ́rẹ́. Ilé aládùn bí kan dáwọ́ lórí o, èèwọ̀ ní Fáláyì mọ́rẹ́ o, ingrat. Èèwọ̀ ní Fáláyì mọ́rẹ́.